Ẹ kú ojúmọ́ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ibikíbi tí ìbá ti kò ti bá wa. Ìgbà bá rí ni náà làárọ̀ yìí, ẹ kú dédé àsìkò yìí, ẹ dẹ̀ kú bójú ọjọ́ ṣe lápá ọ̀dọ̀ tiyín. Orúkọ tèmi ni Olúwatósìn Stephen Adémúyẹ̀gùn. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n ìlú Èkó ni mo fi ṣàtìpó. Mo ní àǹfààní láti jẹ́ ọ̀kan lára àwọn olùdíje fún àṣàyàn ètò èyí tí Sáyẹ́ǹsì Yorùbá gbé kalẹ̀ tí wọ́n pè ní Yorùbá Onímọ̀ Ìjìnlẹ̀. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi náà ni mo lè ṣe ibi kẹta. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńláńlá àti àǹfààní yìí èyí tí Sáyẹ́ǹsì Yorùbá èyí tí wọ́n fi fún wa. Mo jẹ́ akẹ́kọ̀ọ́ ní ọ̀kan nínú fásitì Nàìjíríà. Mo dẹ̀ kẹ́kọ̀ọ́ nípa ìṣirò ọrọ̀ ajé tí wọ́n pè ní economics. Mo fẹ́ gba àwọn ará ilé níyànjú wípé ká gbìyànjú ká ṣakitiyan láti rí i pé ohun tí Sáyẹ́ǹsì Yorùbá àtàwọn olólùfẹ́ ètò èdè Yorùbá mìíràn èyí tí wọ́n ń ṣe láti rí wípé èdè Yorùbá ò parun. Ẹ jẹ́ ká gbìyànjú ká sapá tiwa náà, ká ṣakitiyan tiwa, ká lè rí pé èdè yẹn ó wà ní ìgbélárugẹ. Wọ́n ní bá bá ṣakitiyan bó pẹ́ bóyá akitiyan á gbé ni. Kí Yorùbá náà àti èdè wọn kí wọ́n lè ta kàngbọ̀n pẹ̀lú àwọn èdè alágbára lágbàáyé. Ọ̀nà tá a lè fi lè ṣe léyìí náà ni wípé ká rí pé a fi èdè yìí kọ́ àwọn ọmọ wa. Ibikíbi tí a bá wà ká máa sọ, ká máa lò ó. Èdè tó dùn ni, Yorùbá dùn létí, ó dùn lọ́rọ̀, ó dùn kà. Ẹ jẹ́ ká gbìyànjú ká rí pé èdè Yorùbá ò parun o. Àti wípé ọ̀nà tá a tún lè gbà láti rí wípé a ṣàtìlẹ́yìn fún èdè yìí, òun ni pé gbogbo ìkànnì kíkànnì lórí ayélujára tí a bá ti rí wọ́n gbé èdè Yorùbá lárugẹ, ká máa tẹ̀lé wọn. Fún àpẹẹrẹ Sáyẹ́ǹsì Yorùbá, ẹ jẹ́ ká rí pé a share àwọn fídíòsì wọn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ náà ni YouTube channel wọn, ká lọ follow ẹ̀. Nípa bí ṣe bẹ́ẹ̀, a rí i pé èdè àti àṣà Yorùbá á máa tàn káàkiri. Àwọn tí kò tilẹ̀ mọ̀ ń pa ẹ̀, wọ́n á máa gbọ́. Bí ọdún 3 sẹ́yìn, àwa ò tiẹ̀ ní àǹfààní láti rí eléyìí, ṣùgbọ́n Ọlọ́run tún kádàrá pé kí àwa rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣì wà lọ́hùn tí wọn ò tíì gbọ́. Ẹ jẹ́ kí á gbìyànjú kí a rí wípé àṣà ipá tiwa láti rí pé èdè wa ò parun. A dẹ̀ wá lu àwọn bàbá wa náà lọ́gọ ẹnu, Dókítà Adébáyọ̀ Taofik, èyí tí wọ́n gbé ètò yìí kalẹ̀. A kí yín o, a kí yín, a kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun tológun. Ẹ ti ṣe dáadáa, dáadáa yín náà sì ní ìrìlẹ̀. Àwọn tó sì gbó kalẹ̀ fún ètò yìí náà, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Òkè òkè lọ́wọ́ ẹni ẹmúrú sí o, òkè òkè lọ́wọ́ yín máa lọ, ẹ ò ní wálẹ̀ láéláé. Àṣà wa, èdè wa kò ní parun láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Olúwatósìn Stephen Adémúyẹ̀gùn. Mo jẹ́ ọ̀kan lára àwọn tó kópa fún olùdíje fún ètò Yorùbá Onímọ̀ Ìjìnlẹ̀. Bí mo ti sọ ṣáájú, èmi ni mo ṣe ipò kẹta. Ẹ ṣé títí dìgbà míì tá a tún máa pàdé. A ò ní wá yín tì o, ẹ̀yin náà ò dẹ̀ ní wá wa tì.